Ẹ̀yin olólùfẹ́ fíìmù The Shepeteri Gang, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù The Shepeteri Gang máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù The Shepeteri Gang. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Fẹ́rànmi Ọ̀yálọ́wọ̀ ni àbí Apá Sídì ni àbí Fúnkẹ́ Bank Anthony? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù The Shepeteri Gang, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé o, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù The Shepeteri Gang máa jáde, nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù The Shepeteri Gang apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí.